Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbé ká yín mọ́lé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa o láti mọ ibi tí ìlú dé dúró àti bí ohun gbogbo bó ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ ti mọ iṣẹ́ wa wípé òun náà ni láti jẹ́ kẹ́ ẹ mọ bí ohun gbogbo bó ṣe ń lọ. Àìsí fàkókò ṣòfò lónìí yìí gan ta tiẹ̀ wà yìí, àkókò a gbọ́dọ̀ fi ṣòfò nítorí pé àfira ọ̀já iṣẹ́ pọ̀ láti jẹ́ fún ẹ̀yin aráalé, iṣẹ́ tí ó ṣe yín láǹfààní àti gbogbo ẹ̀ láàmú gbogbo ẹ̀ mọ́ra wọn ní pápápápápá. Nínú ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ àwọn tí wọ́n ń polongo fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ké sí àwọn tí wọ́n fẹ́ di ìbò lónìí yìí ọjọ́ Àbámẹ́ta wípé kí wọ́n má ṣe gba ìrẹsì tí Mákindé tó pín fún wọn o, nítorí pé ọjọ́ ti lọ lórí rẹ̀. Ìwé ìròyìn Inside Ọ̀yọ́ ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni èmi ó ti mú ìròyìn eléyìí. Ìjọba àpapọ̀ òun náà sì ni ìròyìn yìí ti jáde o. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣèlú ADC ní wọ́n ti ń sọ ò, ìyẹn fún ìṣèjọba orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ má mọ̀ jẹ́nu yóò dùn látàrí bí Okonjo Iweala eléyìí tí ò sọ òótọ́ fún yín lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, ògbóǹtarìgì eléré orí ìtàgé Olóyè Kànràn ó dágbére fáyé fún ẹni 90 ọdún. Ìwé ìròyìn The Nation ló dé jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Tambuwal òun náà ni ó ti padà sí ìpínlẹ̀ Sokoto tó ní ẹ wò ó láàrin òun àti ẹgbẹ́ òṣèlú APC ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ìwé ìròyìn Vanguard òun náà ni ó kọ.
Nínú ìwé ìròyìn The Nation mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ilé ẹjọ́ ni wọ́n ti fi àwọn olè ayélujára sórí wọ́n fi wọ́n sínú gbàgà báyìí nítorí wípé wọ́n lu àwọn ènìyàn ní jìbìtì. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni eléyìí wà látàrí ètò ìdìbò eléyìí tí ó fẹ́ wáyé ìyẹn ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí òde yìí. Òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni wọ́n ti kéde àwọn ojú òpópónà nílẹ̀ Ìbàdàn eléyìí tí àwọn ètò ìdìbò ọ̀hún tí yóò ti ní ìdákẹ́rọ́rọ́ tí wọn ò sì gbúdọ̀ tọ́fọ̀n kankan ò gbúdọ̀ fìrùnà gbá níbẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Kò sí ìṣòro kan tó tóbi jù tí ipá Ọlọ́run Elédùmarè tí ò ká. Gbajúgbajà òṣèrébìnrin Bímpé Akíntúndé ó fohùn léde bí ó ṣe padà bímọ lẹ́yìn ọdún 10 tó ti ní ìdádúró. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ẹ má fààyè gba jàgídíjàgan ní inú ìdìbò eléyìí tẹ́ ẹ fẹ́ dì. Ẹ má dìbò fún àwọn ọ̀daràn tá à ń sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú SDP òun náà ni ó sọ fún àwọn olùdìbò bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Tambuwa ó fi ohùn léde wípé mi ò fẹ́ kẹ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí lágbo òṣèlú, èmi eléyìí mi ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Òun náà ni ẹgbẹ́ òṣèlú àwọn àjọ INEC àti ilé ẹjọ́ náà ti jẹ́ ó di mímọ̀ wípé àsìkò àbùrẹ́ ó ti parí nínú ẹ gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ya lọ́wọ́ọ̀wọ́ pẹ̀lú ewé lọ́wọ́, wọ́n bọ́ sí ojú òpópónà tó jẹ́ wípé ojú òpópónà márosẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìṣekúpani tí ó ń wáyé ní gbọmọgbọmọ ní gbogbo ìgbà ní àwọn agbègbè náà. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà ní ìrònú ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú rárá o, kí Ọlọ́run kó bá wa sẹ́rù ẹ̀ mọ́. Wọ́n ní iléeṣẹ́ rédíò gbajúgbajà ní tó fi ìlú Ìbàdàn fi ṣe ibùjókòó òun náà ni a sọ pé iná ṣẹ́yọ. Iléeṣẹ́ rédíò wo ni? Fresh FM nìbàdàn. Òun náà ni a ti sọ pé Iná ṣẹ́yọ ò ní àná òde yìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Kọlọ́run ṣàánú.
Kọ́lọ́run ṣàánú wa.
Nínú ìwé ìròyìn Daily Post mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹ pamọ̀pọ̀, ẹ fìmọ̀ ṣọ̀kan, ẹ fi àtàpàkò yín, ẹ fi sọ̀rọ̀, kẹ́ ẹ fi lé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jáde o. Ta ló sọ̀rọ̀ yìí? Tambuwa náà ni. Ó ń rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi ìbò sọ̀rọ̀. Ìwé ìròyìn Daily Post òun ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni ó ti ń jẹ́ ó di mímọ̀ ta lọ ẹni ọ̀hún tó ń sọ̀rọ̀. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti sọ́lédè o. Wọ́n ní ọwọ́ àwọn ti ba pásítọ̀ kan àti àwọn méjì míì látàrí pé kíni wọ́n ní wọ́n fi ẹ̀sùn ìbániláṣepọ̀ lọ́nà àìtọ́ àti ìpànìyàn òun náà ní ẹjọ́ tí wọ́n fi dàbò wọ́n lọ́rùn o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ó ṣe o, ní ìpínlẹ̀ Ondo, àwọn ajínigbé wọ́n jí arábìnrin kan gbé, bẹ́ẹ̀ ni wọ́n tún gba ẹ̀mí lọ́rùn ẹnìkan ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí sì wà níbẹ̀ ni àwọn aṣíwájú ní ìpínlẹ̀ Plateau òun náà ni a ti ń jẹ́ ó di mímọ̀ fún ààrẹ Bọ́lá Tinubu wípé ṣó rí ìpínlẹ̀ Benue eléyìí tó ọlọ́njọ́ ní tẹ́ ẹ sì pàṣẹ wípé kí ètò ààbò bẹ̀ kó rẹ́sẹ̀ wálẹ̀ lẹ́yìn ọ̀sọ́ka wọn ní irọ́ ni o, ìyà sì ń jẹ àwọn èèyàn nítorí pé àṣẹ ọ̀hún kò múlẹ̀ bó ti wulẹ̀ ó mọ. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn lédè wípé lẹ́yìn ìgbà tí àwọn bá ṣiṣẹ́ ọba tán, owó tí kò ní túmọ̀ gẹ́gẹ́ bí owó ìfẹ̀yìntì ni wọ́n máa ń san fún àwọn. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn ọ̀hún jáde.
Ètò ìdìbò eléyìí tí ó wáyé lónìí, ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ má jẹ́ kó fọ́n kankan ó fi ìrùnà gba iléeṣẹ́ ọlọ́pàá, àjọ INEC òun náà ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ní kìlọ̀ ọ̀hún sì ti jáde.
Tó àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín láwùrọ̀ tòní wípé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kó ìdarapọ̀ mọ́ wa ní ìkànnì wa níbí, ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́ o, torí pé ó ṣeé ṣe kí ẹ̀yin ó máa gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. Ìlú Òkè ò ní ìkànnì ọ̀hún ló kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. La ti ń dún, la ti ń dùn, la ti ń dún sétí gbogbo ọmọ ẹ̀dá aráyé. À ń kí yín lórúkọ Ọlọ́run ọba kọ́dá ayé láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. À sì tún kí yín lórúkọ Ọlọ́run ọba ṣẹ̀dá ọ̀run wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa o. Etí àtojú tẹ́ ó fi wò wá, tẹ́ ó fi gbọ́ wa láṣẹ Èdùmàrè, ọwọ́ ìdìbàjẹ́ kò ní kàn án. Bẹ́ẹ̀ ni àníròǹgbé sọnù bí òṣùbí ọmọ. Òní ọjọ́ àbámẹ́ta, àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní jọ. Àbá tí àwa bá dá fún ọba dániwáyé, òun náà ni Elédùmarè yóò bá wa lù lóǹtẹ̀. Ìyẹn ni wípé gbogbo gbólóhùn àdúrà wa sí Ọlọ́run aṣẹ̀dá ayé yóò mú gbólóhùn àdúrà wa wọlé àṣẹ lọ. À ń kí yín o wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa ní ìkànnì wa níbí. Ẹ fàpẹ̀rẹ̀ tẹ̀dí, ẹ fi òtítà kẹ́ ẹ fi tẹ̀dí pẹ̀lú, kẹ́ ẹ máa gbọ́ wa. Ẹ yí sókè. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé epo, ilé epo yín ò ní jóná o. Ẹ̀yin tẹ́ sì ń gbọ́ wa ní ilé ìtajà, láṣẹ Èdùmàrè, àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, ọmọ wẹrẹ nínú ilé yín, láṣẹ Èdùmàrè, wọn ò ní rẹ̀ dànù o. Gbogbo wa á wàá jọ fi àìkú dẹ́gbẹ̀rà, á sì máa lọ sókè sókè sókè. Ká má dé nàpẹ́nu, ká má bá kinní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé láàárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ wa, ojúmọ́ dùnú, àsìkò ọ̀rìnrìn yìí kò ní gbòdì lára wa o. Akínyìnkàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tó ṣe dáadáa gan ni tẹ́yìn tí ń dúró dè, torí ẹ̀yin ó ti máa dúró dè tó bá ti di aago 7 òwúrọ̀ báyìí wípé ó ti tó àkókò láti gbọ́ àjìmúná. Àjìmúná náà òun làwa gbé ka yín mọ́lé láàárọ̀ yìí, tí yín ni pé kẹ́yìn ó jókòó káwa ó sì máa kà á. Ẹ̀yin tẹ́ ẹ bá ń lọ ẹnu iṣẹ́ yìí náà, ẹ máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, kẹ́ ẹ sì máa fetí ẹ̀gbẹ́ kan, kẹ́ ẹ fi máa gbọ́ ìròyìn. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi ò ń tá a bá ti á wá kà òun náà ni kẹ́ ẹ dá sí o. Ẹ kú kalẹ̀.
Tó káwọnú kínní ọ̀hún láláì ní fà kókò ṣòfò, ká máa ṣe ní pápápá. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, kí Ọlọ́run kó gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àwọn adèhámọ́ra àti àwọn báńdíìtì tí wọ́n ń jínigbé káàkiri kọ̀rọ̀kọ́ńdò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣekú pa ẹnìkan, bẹ́ẹ̀ ni wọ́n jí arábìnrin kan gbé ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, àwọn adèhámọ́ra tẹnikẹ́ni kò tí ì mọ ẹyẹ tó sun wọ́n àti ibi tí wọ́n ti wá ni wọ́n ya bo agbègbè kan ní ìpínlẹ̀ Ondo tí wọ́n ń pe orúkọ agbègbè náà ní Ayédè ní àríwá Àkúrẹ́ ní ìjọba ìbílẹ̀ náà ní Ọjọ́bọ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ó ṣàlàyé wípé wọ́n ṣe ikú pa arákùnrin kan ní ìfọ̀nàfọ̀nsu, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Òkúdílì Okoro, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Bẹ́ẹ̀ ni wọ́n jí òǹtajà tó jẹ́ obìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní arábìnrin Orogún, wọ́n jí gbé sá lọ. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe jábọ̀ rẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ọ̀rọ̀ tó jáde láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá, Ọ̀gbẹ́ni Ọláyínká Àyìnládé, ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn adèhámọ́ra tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sun wọ́n ni wọ́n tó 10 níye. Níbi aago 8 alẹ́ Ọjọ́bọ̀ ni wọ́n ya bo agbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí agbọ́n, kó tó di pé wọ́n ṣe ikú pa arákùnrin kan tí wọ́n sì jí arábìnrin kan tó jẹ́ òǹtajà tí wọ́n jí gbé sá lọ. Iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe fi léde láti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣekúpani ọ̀hún. Kọlọ́run kó fún wọn ṣe. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹlẹ́mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn eléyìí tó sì jáde o látinú ẹgbẹ́ òṣèlú ADC sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ wípé ẹ yé tẹ́tí sí àwọn ọ̀rọ̀ eléyìí tó bá jẹ́ ọ̀rọ̀ tí wọ́n ti ń yìnyín, ọ̀rọ̀ gidi tó wà ń bẹ̀ òun náà ni kẹ́ ẹ máa fojú wò. Ẹgbẹ́ òṣèlú ADC òun náà ni ó sọ̀rọ̀ ọ̀hún sí ìjọba àpapọ̀, pàápàá jùlọ sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu. Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun náà ni ẹ mọ̀ ti sọ̀rọ̀ léde tí ẹ sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ má gbójú kúrò níbi ọ̀rọ̀ gidi eléyìí tí Dókítà Ngozi Okonjo-Iweala eléyìí tí ó sọ sí ìgboro ayé látàrí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu Okonjo-Iweala náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, ààrẹ Bọ́lá Tinubu ń gbìyànjú láti ṣe àtúntò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ dákun, kí lọ̀rọ̀ yìí jáde sí gbòòrò ayé tán, òun náà ni ẹgbẹ́ òṣèlú APC, iléeṣẹ́ ààrẹ, ààrẹ pàápàá ní ẹ bá ń fò fáyọ̀ wípé ṣé lóòótọ́ àwọn ń ṣiṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ tó wá jáde látẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú ADC, Malam Bọ́lájí Abdullahi. Abdullahi náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ dákun o, ǹjẹ́ àjọyọ̀ wípé wọ́n sọ̀rọ̀ rẹ̀ nípa yín ilẹ̀ ìṣàjọyọ̀ lé lórí, bó o lẹ́sẹ̀ wá gbójú kúrò níbi ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí màmá yìí sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé lánàá òde yìí náà la kà á nígbà tí Dókítà Okonjo Iweala tó ń jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè tí ó bá tẹ̀ sọ́wọ́ wájú, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà ó gbúdọ̀ rẹ́sẹ̀ walẹ̀, kódà orílẹ̀-èdè ọ̀hún gbúdọ̀ pèsè iṣẹ́ ìyẹn fún àwọn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń béèrè fún ètò ọrọ̀ ajé eléyìí tó rẹ́sẹ̀ walẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà lè tọ́ka sí wípé eléyìí òun náà ni ó lè mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n fi etí ibẹ̀ ń wòran o. Ọwọ́ ọpọ́ sọ wípé ààrẹ Bọ́lá Tinubu ó ti ń tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe, òun náà ni wọ́n wá ń fò fáyọ̀ fún in tó sì ń sọ gangan rèé. Ó jẹ́ ó di mímọ̀ wípé ìṣèjọba eléyìí tó bá ní ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè rẹ̀ lọ́kàn, wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà kó máa tẹ̀ sọ́wọ́ iwájú, iṣẹ́ gbúdọ̀ yamùrá. Bákan náà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò gbúdọ̀ wà nínú ìyà eléyìí tí àwọn ti sìn yìí tí ń dojú kọ yìí. Abdullahi òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló ti á wá já wálẹ̀ gbáà ní kọ́tà àkọ́kọ́ eléyìí tí a wà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ rántí pé ìdá 3 ó lé ìgbọ̀njẹ̀ 13 òun náà ni ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà Òun náà ló fi díẹ̀ ju ìdá 3 lọ. Kọ́tà kejì ó láàtí ilé tọ́ka sí wípé ìyìn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó fi kọ́tà kejì ṣe rèé, ilẹ̀ wa ń fò fáyọ̀ ọ̀hún ẹ ti ń ṣiṣẹ́, ẹ máa wòran. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ́ ròyìn ọ̀hún tẹ́ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn olùpolongo níbi àtúndìbò sí àwọn ipò tó ṣòfò káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n ti ké sí àwọn olùdìbò ní ìlú Ìbàdàn wípé o kí wọ́n má ṣe gba ìrẹsì tí Mákindé tó pín fún wọn o, nítorí ọjọ́ ti lọ lórí rẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn náà gẹ́gẹ́ bó ṣe wí, àwọn ikọ̀ olùpolongo fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n ti ṣàlàyé sétí gbogbo àwọn ènìyàn ní ìlú Ìbàdàn ní àríwá ẹkùn ìdìbò ìlú Ìbàdàn, èyí tí wọ́n fẹ́ ṣe àtúndìbò sí àwọn ipò kan tó ṣòfò èyí tí yóò wáyé lónìí yìí. Wọ́n ké sí àwọn olùdìbò náà wípé ẹ má ṣe gba ìrẹsì náà èyí tí gómìnà Ṣèyí Mákindé tó ó ti pín àti èyí tí ó fẹ́ pín fún yín. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ọjọ́ ti lọ lórí rẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí alukoro fún ìpolongo ìbò ọ̀hún tó fi síta, ìyẹn Honourable Monsuru Adéyẹmọ, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP àti gómìnà Ṣèyí Mákindé fúnra rẹ̀, wọ́n ti fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ ìlú Ìbàdàn, wọ́n ti fi wọ́n sínú ìpayín keke àti àìbalẹ̀ ọkàn. Fún ìdí èyí, wọ́n di òkúta wúwo lé wọn lórí, wọ́n sì tún retí wípé kí wọ́n ó dìbò fún wọn. Ẹ má ṣe dìbò, bẹ́ẹ̀ ni ẹ má ṣe gba ìrẹsì tí wọ́n fẹ́ pín, ọjọ́ ti lọ lórí rẹ̀. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ belenja bí wọ́n ṣe kọ́ náà nu, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà lórí ètò ìdìbò eléyìí tí ó wáyé ọ̀hún náà lèmi náà fi wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá òun náà ni wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún àwọn ọ̀dọ́ àti àwọn tí wọ́n ti ń gbìmọ̀ràn láti dá wàhálà lẹ̀ rúgùdù ìyẹn sílẹ̀ ní ìlú Ìbàdàn wípé kí wọ́n ṣọ̀ṣe o, nítorí pé àwọn ojú òpópónà yìí òun náà ni ọ̀fọ́n kankan kò gbúdọ̀ fìrùnà gbá. Iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí ni wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ ní ìlú Ìbàdàn látàrí ètò ìdìbò sí àwọn ipò eléyìí tó ṣòfò nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó wáyé ní apá àríwá Ìbàdàn, Ìbàdàn North Federal Constituency. Òun náà ni wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ wípé ètò ìdìbò ọ̀hún lónìí òde yìí òun náà ni ó wáyé o lára àwọn ojú òpópónà eléyìí tí wọ́n wá kéde wípé ọ̀fọ́n kò gbọ́dọ̀ fìrùnà gbá láti rí ojú òpópónà Àgbárígo sí Jẹ́ńbẹ̀wọ́n, Adámọ̀sìngbà sí Danax, bẹ̀rẹ̀ ojú òpópónà bẹ̀rẹ̀ Ìdí Àpẹ́, Ọjọ́, Ajíbọ́dẹ, Ìjókòdó, Apẹtẹ, Báràkì àti Ẹlẹ́yẹlé tó fi dé Sango. Òun náà ni a ti kéde báyìí wípé ẹ gbúdọ̀ jẹ́ kí ọ̀fọ́n kankan kó fi ìrùnà gbà o. Ẹni tí ó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ̀, nínú ọ̀rọ̀ tó sọ jáde fún àwọn oníwèé ìròyìn, oúnjẹ ó di mímọ̀ wípé láti òru gànjọ́ ìyẹn mọ́jú ọjọ́ Sátidé òun náà ni ìséde yìí ló gbúdọ̀ ti wà, tọkọ̀ kankan ò gbúdọ̀ lọ láwọn agbègbè eléyìí tí akéde yìí tí ó fi di aago 5 ìrọ̀lẹ́. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló tún ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn fi àsìkò yìí rọ àwọn òbí, alágbàtọ́ àti àwọn aṣíwájú agbègbè kágbègbè eléyìí tí ó yí ojú òpópónà eléyìí tá a kà yìí tó yípo. Wọ́n ní ẹ sọ fún gbogbo àwọn ọmọ yín kí wọ́n má lò wọ́n fún irinṣẹ́ jàǹdùkú, nítorí pé ẹni tí ọwọ́ bá bà á yóò jó lamba pa níwájú òfin. Ẹni tí ó wá sọ̀rọ̀ ọ̀hún lẹ́nu kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀, kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, oúnjẹ ó di mímọ̀ wípé àwọn ń pìyàmọ́ láti jẹ́ kí ètò òdìbò tí ò lẹ́jà ń bá kàn kó lọ ò láì ní ìdààmúdààbò látàrí àwọn tí wọ́n mójútó ètò òdìbò ọ̀hún, àwọn tí a wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó kù kí ètò òdìbò eléyìí tí wọ́n di ọ̀hún kó lè kẹsẹ̀ járí láì ní rúgùdù àbí wàhálà àbí kéèyàn ó dún mọ̀húrú mọ̀húrú mọ́ rẹ ni láì ní nínú o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kí Ọlọ́run kó gbà wá, bẹ́ẹ̀ sì ni gbogbo ọmọ ènìyàn tó bá ti wà láyé yóò padà kọjá sí ọ̀run àjùlé Nítorí wípé àtàríwọ̀ ọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́, gbogbo ojú tó bá ti rí ilé ayé ni yóò padà rí ọ̀run alákejì. Ògbóǹtarìgì eléré orí ìtàgé ni Olúṣẹ́gun Akínrẹ̀mí, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Chief Kànràn, ó dágbére fáyé lẹ́ni 70 ọdún. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ọ̀kan nínú àwọn òṣèré àti ẹni tó ń darí eré tó fi síta sí ojú òpó ayélujára Instagram rẹ̀ ni ó ti kọ àtẹ̀jáde náà síta wípé Chief Kànràn ó ti já wàhálẹ̀ ní ọjọ́ Ẹtì. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó kọ nínú àtẹ̀jáde náà wípé ògbóǹtarìgì àti gbajúgbajà oléré orí ìtàgé ni Ṣẹ́gun Rẹ̀mí, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Chief Kànràn, ni ó dágbére fáyé. Chief Kànràn ni ó jẹ́ gbajúgbajà lágbo eré tí ó sì ń ṣe takuntakun nígbà tó wà láyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí, ó ní ó kópa káàkiri níbi káṣeré orí ìtàgé kó tó di wípé ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ó sún kinní ọ̀hún síwájú, tí òun náà sì tún síwájú pẹ̀lú. Ó kópa níbi eré kan tí wọ́n pè ní Èwe Ọ̀run Ayé, Ẹfúnṣetán Aníwúrà àti àwọn oríṣiríṣi àwọn eré Yorùbá míì. Níbẹ̀ ni ìràwọ̀ rẹ̀ ló ti tàn jáde tí gbogbo àwọn ènìyàn sì mọ̀ ọ́ bíi àmowó. Chief Kànràn, kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ kó sì pa àṣìṣe rẹ̀ rẹ́. Ìwé ìròyìn The Nation ni ó di ìròyìn náà jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ẹgbẹ́ òṣèlú SDP òun náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ má dìbò yín fún àwọn ọ̀daràn. Ó rọ àwọn olùdìbò bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ló mọ̀ ti pé àwọn olùdìbò, ó ní ẹ wò ó, ẹ má sọ pé ẹ fẹ́ sọ̀bù yín nù láti dìbò fún àwọn ọ̀daràn. Jẹ́yìn ọgbàgbé ẹbẹ́ rántí pé lánàá òde yìí òun náà ní ilé ẹjọ́ kan eléyìí tó fìdí kalẹ̀ yẹn sí orílẹ̀-èdè Canada, òun náà ló mọ̀ júwe àwọn ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n kó ọ̀daràn sínú. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú SDP, Michael Ogunlade, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nílùú Ìbàdàn lánàá òde yìí. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, látàrí ètò òdìbò eléyìí tí ó wáyé ìyẹn sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lẹ́yìn tí ẹni tí ó ṣojú Ìbàdàn North Federal Constituency, Musiliu Akínrẹ̀mí, tí gbogbo èèyàn mọ̀ sí Jagaban, eléyìí tí ó jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ọdún 2024 nílùú Àbújá. Òkúnládé òun náà ló wá ti wá rọ gbogbo àwọn olùdìbò wípé ẹ wò ó, ẹ fi ìjọmọlúàbí yín hàn látàrí bí ẹ ṣe dìbò ìyẹn fún àwọn tí wọ́n jẹ́ ọmọlúàbí gan nísàn-án. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ, òun náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ilé ẹjọ́ gíga tó wà nílùú Ottawa, Ontario, orílẹ̀-èdè Canada, òun náà ló mọ̀ ṣe àpèjúwe ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ó ní àwọn ẹgbẹ́ méjèèjì ẹgbẹ́ ọ̀daràn ní tó jẹ́ pé ìwà ọ̀daràn ó sòdò sí ẹ̀ la, wọ́n jingiri nínú kéèyàn ó máa jí àpótí ìbò àti kéèyàn ó máa dá wàhálà lẹ̀ níbi ètò òdìbò. Ọ̀rọ̀ yìí òun náà nílé ẹjọ́ ọ̀hún ló sọ ọ́ nígbà tí ẹni tí ó wá jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú SDP ọ̀hún tó wá ń jẹ́ ó di mímọ̀, ó ní àwa ń rọ gbogbo ẹ̀yin èèyàn sẹ́yìn náà nígbà ẹ wá gbọ́ eléyìí, ǹjẹ́ àwọn ọ̀daràn òun náà lẹ́tùn á wá dìbò fún? Ẹ dìbò fẹ́ni tó jọmọlúàbí. Ọ̀rọ̀ tí ẹ sọ yìí ó ń jẹ́ kí ẹ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí, nǹkan tó sodo sí ẹnu kò kéré rárá, nítorí pé tí a bá ń sọ nípa ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń ràmú níbi ká máa ṣe ìdúnmọ̀húrúmọ̀húrúmọ̀ rẹ ni ẹgbẹ́ òṣèlú méjèèjì ni. Ká sọ ẹgbẹ́ òṣèlú tó ń tàjẹ̀ sílẹ̀, ẹgbẹ́ òṣèlú méjèèjì ni. Ká sọ ẹgbẹ́ òṣèlú eléyìí tí àjẹbánu àjẹrákábá tó ti wà lára wọn tó ti gbogbo, ẹgbẹ́ òṣèlú méjèèjì ni o. Ẹ wo bí 20 ọdún sẹ́yìn, àwọn ẹgbẹ́ òṣèlú wo òun náà ló ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ bá dìbò fún APC, ẹ dìbò fún PDP. Àwọn méjèèjì òun náà ni ẹ wá jọ ń ṣe ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Mo léyìí òun náà ni ẹgbẹ́ òṣèlú Canada ní ẹ̀rí tí wọ́n fi sọ pé ẹgbẹ́ òṣèlú méjèèjì ìwà ọ̀daràn iná ló sodo sí ẹ̀ la. Ó dá o, àwa tí a wá gbé ẹgbẹ́ òṣèlú tí a dé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá lè ja jàgídíjàgan lọ, òun náà làwa máa ń sá fún. Kódà àwọn èèlò àwọn jàǹdùkú. Alága ọ̀hún ó tẹ̀ wájú, ó ní gbogbo ẹ̀yin olùdìbò, ẹ má dìbò ṣebẹ̀, ẹ sì má dìbò fún àwọn ọ̀daràn. Ẹgbẹ́ òṣèlú SDP Ó ní ẹ tẹ̀ka fún ìyẹn tó bá di òní òde yìí. Ó fi àná, ó fi pè é ní ọ̀la, òní ọ̀la òun náà ló ti á wá dò níyì. Ó ní bí ètò ìdìbò ọ̀hún, ẹ mójútó dáadáa kẹ́ ẹ sì dìbò fún ọmọlúàbí ènìyàn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ní mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ilé ẹjọ́ ni wọ́n ti fi àwọn olè jàgùdà páálí alọ́kólóhunkígbe òjálé onílé fi bo tiẹ̀ lẹ́yìn tí wọ́n ń sọ onílé sínú kolobo. Wọ́n fi wọ́n sínú gbàgà o, nítorí wípé wọ́n ń lu àwọn ènìyàn ní jìbìtì lórí ayélujára. Mẹ́rin ni wọ́n níye. Ilé ẹjọ́ gíga tó kalẹ̀ sí Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ló ti júwe ọgbà túnirọ fún àwọn ọ̀dọ́ mẹ́rin kan o, nítorí wípé wọ́n ń lu àwọn ènìyàn ní jìbìtì tí wọ́n sì ń da omi àláfíà ìlú rú, gẹ́gẹ́ bí adájọ́ DI tí ó fi síta ní àná ọjọ́ Ẹtì. Ó ṣàlàyé wípé àwọn ènìyàn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti taṣe àgẹ̀rẹ̀ tí wọ́n sì ti lu òfin ìjọba pẹ̀lúpẹ̀lú tí wọ́n ń já ilé onílé tí wọ́n fi ń bo tiwọn lẹ́yìn. Orúkọ ẹni àkọ́kọ́, ó pe orúkọ rẹ̀ ní Rokib Abiodun, ẹnì kejì Ibrahim Ashish Ọlátúnjí, ẹnì kẹta Akínwálé Isaac àti Habib Ọládépúpọ̀ Ọ̀ṣúndáìró. Ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn iṣẹ́ ìwádìí fínífíní, wọ́n rí wípé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, gẹ́gẹ́ bí àwọn àjọ amúnimádà EFCC tí bí wọ́n ti fi ohùn náà léde ni wọ́n bá fi páńpẹ́ ọba mú wọn. Lẹ́yìn gbogbo àwọn ọ̀rọ̀ yìí, wọ́n tún kẹ́fìn wípé wọ́n ń lo àwọn akoto owó kan láti fi lu arábìnrin kan tó wà ní orílẹ̀-èdè USA láti fi lù ú ní jìbìtì, tí ìwádìí tó sì fi hàn gẹ́gẹ́ bí akoto owó orí ayélujára, ìyẹn Google account, àti àwọn nǹkan míì tí wọ́n fi mú fílẹ̀, tí wọ́n sì rí wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ni wọ́n bá júwe ọgbà àtúnirọ̀ fún wọn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé sáà Àbúrẹ́ ó ti parí o gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Ilé ẹjọ́ INEC òun náà ni wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún léde o. Ẹgbẹ́ òṣèlú, ẹni tí ó jẹ́ àwọn aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà ni ọ̀rọ̀ ló mọ̀ tún ti gbẹ̀yìn yọ báyìí látàrí bí ilé ẹjọ́ gíga eléyìí tí ó fìdí kalẹ̀ sílùú Àbújá tí wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ti da ẹjọ́ eléyìí tí Àbúrẹ́ tó gbé wá sí iwájú àwọn tako ọ̀rọ̀ tí ẹgbẹ́ àwọn tó ń mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, tí wọ́n kéde wípé Àbúrẹ́ ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party mọ́. Lẹ́yìn èyí, òun náà làbúrẹ́ bá gbé ẹjọ́ ọ̀hún nínú oṣù kẹrin, ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí ló gbé ẹjọ́ ọ̀hún, ló gbé lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Àbújá. Níbẹ̀ òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀hún. Wọ́n ní ǹjẹ́ yìí mọ̀ wípé láti inú oṣù kẹfà ọdún 2024 òun náà ni sáà Àbúrẹ́ ló ti tẹnu bọ́pò tó ti jẹ́ pé kèé ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ òun náà ni ẹni tí ó wá jẹ́ alága fìdíhẹ́ fún ẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà lásìkò tá a wà yìí, Sẹ́nitọ̀ Nenadi Usman, òun náà ló wá ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó ti á wá dájú gbangba báyìí wípé Àbúrẹ́ tẹ́rì ń wo kìí ṣe alága fún ẹgbẹ́ òṣèlú Labour mọ́, nígbà tí ilé ẹjọ́ ti gbé ẹjọ́ kalẹ̀ tí wọ́n sì ti jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo, Àbúrẹ́ ṣalága mọ́ o. Ó ní ẹ wo, agbọnú bẹ̀rùn ó ti panudé náà nù, ká mú ojútó gbogbo àwọn nǹkan eléyìí tí a lè bójútó nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tí ẹgbẹ́ náà tí ó fi máa tẹ̀ sọ́wọ́ wájú. Usman òun náà ni ó yin ẹgbẹ́ tó ní àwọn àjọ tó ń mójútó ètò ìdìbò, tó yìn wọ́n láwo látàrí bí wọ́n ṣe fi ìjọmọlúàbí àti ìgboyà eléyìí tí wọ́n ní láti jẹ́ kí wọ́n tako àwọn ìdájọ́ eléyìí tí kò sí ẹsẹ̀ lórí ẹ̀, láti jẹ́ kí wọ́n tako ó. Wọ́n jẹ́ ó di mímọ̀ wípé Àbúrẹ́ òun náà ló ti ń dún mọ̀húrú mọ̀húrú ní ìgboro ayé wípé òun sì lálága o, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn àjọ tó ń mójútó ètò ìdìbò ọ̀hún, INEC, wọ́n dúró sórí ẹsẹ̀ wọn láti jẹ́ kí wọ́n takò ó wípé kèé ṣalága, tí ẹjọ́ ọ̀hún tó sì ti fìdí múlẹ̀ báyìí. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn The Nation, mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kò sí ìṣòro kan tó lágbára jù fún ọba dániwáyé tí kò lè yanjú, bẹ́ẹ̀ ni kò sí ìṣòro kan tó ga fún ọ lásìkò tó wà yìí tí Ọlọ́run tí ipa rẹ̀ ò ká o. Arábìnrin kan tó jẹ́ gbajúgbajà òṣèrébìnrin, Bímpé Akíntúndé, Ó fohùn léde, bẹ́ẹ̀ ni ó sì sọ ìrírí rẹ̀ lẹ́yìn ọdún 10 tó ti dúró kó tó di wípé Ọlọ́run padà pèsè ọmọ àrídùnnú fún un. Gbajúgbajà arábìnrin tó jẹ́ òṣèré tó sì tún máa ń darí oré, Bímpé Akíntúndé, ó ti ṣàlàyé oríṣiríṣi àwọn ìrìn tó rìn kó tó di pé ó padà di ìyá ọmọ. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pẹ̀lú oríṣiríṣi ìlàkọjá àti oríṣiríṣi àwọn nǹkan tí kò ṣeé máa fi gbogbo ẹnu sọ, ó ní òun padà fi ọpẹ́ fún ọba dániwáyé. Ó ní nígbà tí òun kọ́kọ́ ṣàkíyèsí pé òun fẹ́ra kù, ó ní odidi oṣù 6 gbáko ní ara òun kò fi le dáradára, tí oríṣiríṣi àwọn ìpèníjà tí ó ṣe ń bá òun fínra. Ó ṣàlàyé wípé lẹ́yìn nǹkan yìí tí òun lọ sí oko tí àwọn ti máa ń ṣe eré, òun kọ́kọ́ ṣubú lulẹ̀ kó tó di pé wọ́n gbé òun lọ sí ilé ìwòsàn tí ara òun sì tún mókun díẹ̀. Ó ní oríṣiríṣi ìpèníjà ni òun rí gẹ́gẹ́ bí Akíntúndé bó ṣe ṣàlàyé nígbà tí ó fi ní ìdádúró tó ń wojú Elédùmarè fún ọlẹ̀ inú. Ó ní kẹ́ẹ̀sì máa wò ó, ìgbàgbọ́ mi kò yẹ̀ ní ìṣẹ́jú kan torí wípé Ọlọ́run nìkan ni mo bá dúró. Ó ní Ọlọ́run nìkan ló sì pẹ̀lú mi nínú ìrìn àjò tí mo rìn yìí. Ó ní èmi fúnra mi, mi ò lè dárìn yín gẹ́gẹ́ bó ṣe kọ́. Ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé nígbẹ̀yìngbẹ́yìn òun padà di ọlọ́mọ lẹ́yìn ọdún 10. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, kẹ́ẹ̀mú kẹ́yẹ̀wò níbẹ̀.
Ẹ̀yà dé ojú ọjà kí apolówó ń tà ń tà.
Ṣínà ọ̀hún dà báyìí.
Ṣínà.
Ṣínà ó kàwé ẹ̀ tí o.
Yọ báàfù ni ó gbé tira.
Omi ló fi kà á ní ṣínà.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni ìkéde tí ó wá láti ọ̀dọ̀ Baálẹ̀ Olókùtàká, Baálẹ̀ Ibrahim Adéríbigbé Adélọ́dún, tí wọ́n fi tìfẹ́tìfẹ́ pè tolórí àtẹlẹ̀mù, pàápàá jùlọ àwọn ọmọ bíbí Òkútàká nílẹ̀ yìí àti lókè òkun síbi ayẹyẹ ọdún kẹta gbígba oyè baálẹ̀, ìgbéyàwó àti ìkómọjáde eléyìí tí ó wáyé ní 30 ọjọ́ oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ìgànná Town Hall ní ayẹyẹ náà yóò ti wáyé ní dédé aago 10 òwúrọ̀ ní ayẹyẹ náà ó bẹ̀rẹ̀. Baálẹ̀ Ibrahim Adéríbigbé Adélọ́dún wọ́n wá fi àsìkò yìí rọ gbogbo ọmọ Òkútàká nílẹ̀ yìí àti lókè òkun láti wá darapọ̀ láti ṣe ọdún kẹta lórí oyè, ìgbéyàwó àti ìkómọjáde. Ọjọ́ ayọ̀ làwa náà ó gbà ó, àmín.
Síónì o, ìlú ayọ̀, Jerúsálẹ́mù o, ìlú ògo.
Bó tilẹ̀ wù ká pẹ́ láyé, ọ̀run lèrè onígbàgbọ́, ọ̀run ilé ìkẹyìn wa. Èyí ni àkórí ìpàgọ́ ayọ̀ ńlá tí ìjọ CAC Òkè Ayọ̀ International ti ọdún yìí tí yóò bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 18 sí Sunday ọjọ́ 24 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìpàgọ́ náà máa wáyé ní ìjọ Ọlọ́run CAC Òkè Ayọ̀, Òkè Ayọ̀ Street, ojú bàbá Ìṣẹ́yìn. Níbi ìpàgọ́, ìdánilẹ́kọ̀ọ́, àpérò, orin ẹ̀mí, eré ẹ̀mí, ẹ̀kọ́ lórí ìlera àti ọ̀pọ̀ ẹ̀kọ́ tó bá ìlànà Ọlọ́run yóò máa wáyé níbi ìpàgọ́ náà. Gbogbo òṣìṣẹ́ ìjọ, ikọ̀ àti ìríjú, gbogbo ọmọ Ọlọ́run, ẹ rí i dájú wípé ẹ wá síbi ìpàgọ́ tọdún yìí kí ẹ wá gba agbára láti ṣe iṣẹ́ rere àti láti gba èrè rere láyé àti lọ́run pẹ̀lú. Ètò ààbò tó dájú wà níṣẹpẹ́. Pásítọ̀ P.O. Adéròjú ní olùgbàlejò àgbà lábẹ́ àkóso Pásítọ̀ Dr. Henry Òjó, ààrẹ CAC ní gbogbo àgbáyé.
CAC Òkè Ayọ̀ Ìgàngàn Ìbàràpá District lólùkéde.
Jésù lolúwa.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ohun tá à ń tà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá sí ìkànnì yìí kí a bá yín polówó ẹ̀, ẹ̀yin náà ó sì rí ìyàtọ̀ lágbára Ọlọ́run. Ìwé ìròyìn Vanguard òun náà ni ó kọ ìròyìn eléyìí. Níbẹ̀ ni Tambuwal ló ti sọ̀rọ̀ tó ní òun ti ṣetán báyìí láti bú ẹgbẹ́ òṣèlú APC mú nǹkan lẹ̀, ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ gómìnà ní ìpínlẹ̀ Sokoto, tó yìí tún ti fi ìgbà kan jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀, tó tún wá jẹ́ sẹ́nitọ́ nílé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́lọ́wọ́, Aminu Waziri Tambuwal, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ o látàrí bí ó ṣe padà sí ìpínlẹ̀ Sokoto. Ó ń gbà tó ń sọ̀rọ̀ nígbà tí àwọn olólùfẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Sokoto, Kebbi, Zamfara, eléyìí tí wọ́n wá kíkà àbọ̀ ìyẹn sí Sokoto, níbẹ̀ náà ló ti ń jó di mímọ̀ wípé ẹ wò ó, òun kì í yín o, ẹ kú ọmọlúàbí ṣe, nítorí pé ẹ̀yin èèyàn gan lẹ́wàá ń di orò eléyìí tó rò òfin kéwò. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jó di mímọ̀ wípé ẹ wò ó, lásìkò eléyìí tí òun wà yìí, òun ti á wá ṣetán báyìí láti gbé pẹ́rẹ́gì kaná pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ ìṣèjọba eléyìí tó wà lóróyè yìí. Ó ní wọ́n mọ̀ọ́mọ̀ ni fẹ́ máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn tí ẹ mọ̀ wípé wọ́n léwájú nínú ẹgbẹ́ alátakò. Ó ní tí ń ṣe nù, ó ní tá a bá sì ní wítẹ́nu ò bá ní ya. Ǹjẹ́ yìí rí ipò torílẹ̀-èdè Nàìjíríà wà, ètò ọrọ̀ ajé ọmẹ́hẹ, ètò ààbò ó ti dẹnu kọlẹ̀, ètò òṣèlú náà lórílẹ̀-èdè yìí kò ṣeé ṣe tá a lè sọ nípa rẹ̀. Ó ní lọ́dún 2023, ẹ rí i pé gbogbo wa la jáde ńgbà náà tá à ń pariwo fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má dìbò fún Tinubu o, ẹ má dìbò fún Tinubu o, nítorí ìgbà náà òun mọ̀ọ́mọ̀ sọ pé tẹ́ ẹ bá dìbò fún Tinubu, Tinubu ó kò yín sí Sago Bọ́lá, ìyẹn tí wọ́n pè ní Bọ́lá's garbage. Òun náà ni ó ní ká ẹ wá rí lónìí, ẹ rí i pé ebi pọ̀, kò sí ìrètí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tambuwal ó ní ẹ wo gbogbo àwọn tí wọ́n sọ ń gbà náà pé ẹ pàtẹ́wọ́ fún Tinubu, gbogbo wọn ni ẹ ti sọ pé ẹ yàká fún Tinubu báyìí, nítorí pé nǹkan sin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé tẹ́ ẹ bá wò gbòòrò ìgboro ní ẹ yẹ̀ wo kẹ́ ẹ lè mọ̀ wípé tóun sọ òun ò fẹnu sọ ò. Ó ní gbogbo tá a wá ń ṣe náà ni pé lásìkò yìí ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ bá a ṣe lé Tinubu, ẹgbẹ́ òṣèlú APC, bá a ṣe lé ẹ kúò níta ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Eléyìí gan ló yẹ ká mójútó. Ìròyìn ọ̀hún mọ̀síkù tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Jẹ́ kémi náà jó eléyìí mọ̀ ní belenja lórí ọ̀rọ̀ Tambuwal tó kà dákẹ́hùn. Mi ò fẹ́ kẹ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí lágbo òṣèlú, n ò sì ṣetán lábẹ́ bó ṣe lè wù kó mọ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Tambuwal ló fohùn léde o. Aminu Tambuwal ni ó ti sọ̀rọ̀ síta tó sì kẹ́hùn sọ̀rọ̀, kódà ó tún pariwo sókè gan pẹ̀lú wípé èmi eléyìí, mi ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Tambuwal ni ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ alátakò tí wọ́n ti kóra jọ pọ̀ báyìí, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti yẹ àga mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nídìí. Ó ṣàlàyé wípé lágbo òṣèlú, mi ò fẹ́ kẹ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí nítorí pé kí n lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Tẹ́ ẹ bá gbàgbé, Tambuwal ló ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Sokoto, tí ó sì ti takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ti kóra jọ pọ̀ sí báyìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti ṣàlàyé wípé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni wọ́n ti sọ sí mi, oríṣiríṣi àwọn nǹkan ìfètè ẹ̀gàn pè ni wọ́n ti fi pè mí, ṣùgbọ́n síbẹ̀ ẹ ò lè tàbùkù orúkọ mi, mi ò sì ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, mo dúró wámúwámú lórí ẹsẹ̀ mi. Ìwé ìròyìn Daily Post ni ó post ẹ̀ jáde, belenja ni mo mú wá.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ni ó ti jáde ò. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ ti kéde o wípé àwọn ìpínlẹ̀ 13 eléyìí tí ètò ìdìbò tí ó ti wáyé ìyẹn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni àwọn ti kó ẹ̀ṣọ́ aláàbò jáde ní igba ní 30 láti jẹ́ kí wọ́n jáde kí wọ́n sì lọ mójútó àwọn ibi tí ètò ìdìbò ọ̀hún tí ó ti wáyé. Ẹni tí ó jẹ́ alukoro ìyẹn fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ igbákejì kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, DCP Olúmúyìwá Adéjọbí, òun náà ló sọ̀rọ̀ Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ jáde náà ni wọ́n ti jó di mímọ̀ wípé ètò òdìbò eléyìí tó fẹ́ wáyé ọ̀hún, àwọn fẹ́ jí ó lọ ní serere àti wẹ̀rẹ̀rẹ̀ ni, tí àwọn ò sì fẹ́ jẹ́ kí ọ̀fọ́n kankan kó fi ìrùnà gbá. Eléyìí náà ló sì fà á tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n fi kó àwọn òbítíbitì àwọn ọlọ́pàá tí wọ́n kó ọ jáde, Police Mobile Force, Special Intervention Squad, Force Intelligence Department àti àwọn ikùn igun míì nínú iléeṣẹ́ ọlọ́pàá. Òun náà ni ẹ sọ pé wọ́n ti dà sí ìgboro ayé báyìí láti lọ mójútó ètò òdìbò ọ̀hún ní àwọn ìpínlẹ̀ eléyìí tí ó ti wáyé, bẹ̀rẹ̀ látàgò 12 òru tí ó fi di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ẹkùn kọ̀ọ̀kan tí ètò òdìbò ọ̀hún tí ó ti wáyé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Káfí léyìí ká fi súnmọ́ àwọn aráalé, nítorí pé iṣẹ́ tá a ní ó.
Ẹ dákun, ẹ jẹ́ mú ìròyìn eléyìí torí a ti ka kókó ẹ̀ kí àwọn èèyàn kó má dàbí misinformation. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o, látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó gbẹnu tán tí ó ṣẹlẹ̀ lánàá òde yìí ní ìlú Ìbàdàn, ní iléeṣẹ́ rédíò gbajúgbajà ní Fresh FM tó wà ní agbègbè Fẹ́lẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ gúúsù ìwọ̀ oòrùn ti ìlú Ìbàdàn. Òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní bíi wákàtí díẹ̀ tí ìrọ̀lẹ́ ó rọ̀ ni wọ́n sọ pé ní wọ́n kéde wípé iná ọmọ ṣẹyọ̀ ní iléeṣẹ́ rédíò ọ̀hún, tó sì jẹ́ pé gbogbo ìgbà eléyìí tí wọ́n fi ń ṣe ètò lọ́wọ́ ọ̀hún ni wọ́n ò mọ̀ pé iná ti ṣẹ̀yọ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn tó ń mójútó ètò panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Reverend Akínyẹmí Akínyínká, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé lójú ọ̀gán eléyìí tí wọ́n ti pe àwọn, òun náà ni àwọn ti débẹ̀ tí àwọn sì ti bẹ̀rẹ̀ sí ní dòòlà láti má jẹ́ kí iná ọ̀hún kó ṣọ̀ṣẹ́ ju bó ṣe yẹ lọ. Ẹni tí wàá jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Fresh FM ọ̀hún àti ògbóǹtarìgì olórin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yínká Ayéfẹ́lẹ́, òun náà ni ó ti wá rọ gbogbo àwọn èèyàn wípé ẹ ṣé o tí ẹ tètè dá sí ọ̀rọ̀ ọ̀hún. Lóòótọ́ nǹkan bàjẹ́, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé ẹ̀mí ò sọnù. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ni ọkọ̀ ìròyìn ọ̀hún. Kí Ọlọ́run kó láàánú ẹni ni o.
Àmín o, kọ́lọ́run gbà wá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná.
Àmín o.
Káwa náà sì wà ní ojúlálá kan fi sọ́rí tó ibi tó ṣẹlẹ̀ sí. Ọlọ́run ó ṣe ààbò.
Àmín o.
Kò ní mọ̀nà ẹ̀mí láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín.
Káfílẹ̀ yìí ká fi súnmọ́ àwọn aráalé, torí pé ọjọ́ wa ó sáré, àbí ká kà díẹ̀ sí ni.
Ẹ à já súnmọ́ àwọn aráalé torí àníṣẹ́ tá a jẹ́ tó bá ti kù bí ìṣẹ́jú 5 kù ìṣẹ́jú 8 àbí aago 8 ní ìsìn, ká gbé Now.
Ẹ ká gbé àlejò wa wọlé. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ dá sí. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ibo lẹ ti ń pè yìí o?
Káàárọ̀ o.
Yes.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ sà.
Ọlánrewájú.
Ẹ kú ojúmọ́ sà.
Ìmú yín lọ́gbẹ́ ẹnu o.
Àmín sà.
Sọ o. Ẹ ní tẹnugbó bí ọ̀wọ̀.
Àmín o.
Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ o.
Àmín Ọlọ́run.
Kọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹsẹ̀ Afọlábí bàbá àdìsó ló ń sọ̀rọ̀ látàdúrà wáyé.
Yes, à ń gbọ́ yín o.
Ẹ rí lórí ọ̀rọ̀ Tambuwa. Tá a bá lè máa rí àwọn olóṣèlú tí ó máa nígboyà bí irú Tambuwa. Wọ́n ní tóògùn ẹni bá dáni lójú, èèyàn máa fi ń lórí ni. Ó ń takò ìjọba tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, kò sì bẹ̀rù EFCC. Ó ṣe ọ̀pọ̀ ara rẹ̀, ó dẹ̀ tún lè láyà láti máa sọ wípé òun ready, wípé òun ò ní surrender ipò wọn torí ẹ̀dì camp lọ sínú ẹgbẹ́ mi tí ò tẹ̀hún lọ́rùn. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó ń lọ látinú ẹgbẹ́ kan sẹ́gbẹ́ kan ń sọ láti lẹ̀ wípé kì í ṣe pé Tinubu tàbí APC wọ́n nífẹ̀ẹ́ sí kórí kọ́ má fi EFCC gbé wọn ni. Tábà wá lè ra àwọn olóṣèlú tó bá dára wọn lójú pé àsìkò tó ń ṣèjọba òun dára òun lójú sẹ́ẹ̀, àrípa àwọn tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí nìyẹn. Tírú wọn bá pọ̀ bẹ́ẹ̀, orílẹ̀-èdè yìí á tẹ̀síwájú. Kì í ṣe pé ká máa pé o ti jẹjẹkújẹ nínú ẹgbẹ́ kan, ọba lùjẹ́, o kó gbogbo owó lùjẹ́ torí kọ́ máa probe ọ̀sáré lọ́nú ẹgbẹ́ mi, o torí contract. Àwọn tó ń borílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nìyẹn. Olúwa jẹ́ kí Nàìjíríà máa tẹ̀síwájú. 2027 bọ̀, kó ń kálukú mọ nǹkan tó máa ṣe. Olúwa kọ́ wa mọ̀ ṣe. Ó dàbọ̀. Ẹ ṣàfọlá bàbá àtò látàdúrà wáyé.
Ẹ ṣé o. Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bulẹ̀ tí ń pè.
ẹ
Ètò orúkọ mi ni Mẹdínà tí Abíọ́lá ṣàlàyé láti Ìsẹ́yìn.
À
Ọlọ́run ò ní dá Dàrú.
Àmín.
Sípò ẹfẹ̀ kò sì ní jóná.
Àmín Ọlọ́run.
Gbogbo yín náà ọ̀rọ̀ yóò ní dojúrú bẹ́ẹ̀.
Àmín o.
Ṣẹ́rí Nàìjíríà yìí, Ọlọ́run kó bá wa ṣe é ni. Kó kálukú kìlọ̀ fún ọmọ rẹ̀ ni. Torí pé 27 tí ń bọ̀ yìí, Ọlọ́run má pè mí àtẹ̀yìn o. Má fi wá rúbọ fún Nàìjíríà o.
Àmín o.
Torí àpariwo wípé kò sétò ààbò. Ẹ̀yin náà gbọ́ gbogbo òròyìn bẹ́ẹ̀ ká bàbá Adékéré Adégbìtẹ̀. Ẹ máa gbọ́ gbogbo òròyìn gbogbo ìgbà tí wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ọlọ́run ò ní fẹ̀mí wa ṣòfò, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Ó kí o, bàbá Alex láti bàbá ọdẹ ni o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Akin ẹ kú iṣẹ́.
Yes.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Yes sir.
Bàbá àtúntò tó pè láti Adó Àwáyé ń sìn tó ń sọ̀rọ̀ lápá ọ̀rọ̀ Tambuwa.
No, ẹ dá sí tọ̀dọ̀ yín ni o.
Ẹ má ṣe sọ̀rọ̀ tako ẹnìkan. Bàbá àtúnṣe tọ́ tiẹ̀, ẹ̀yin náà ẹ sọ tiyín, kò jù báyìí lọ.
Ọ̀rọ̀ Tambuwa tìmí náà kò ń sọ sí.
Ó yá, à ń gbọ́ yín.
Àdúpẹ́ pé lóòótọ́ wọn gbé Tambuwa, ọ̀dẹ̀ ti gbà tú sílẹ̀. Bọ̀ Tambuwa tó dé tó sọ wípé òun dé, òun sì wà dípò bóun ṣe wà. Ṣé Tambuwa sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó sọ láàárọ̀ yìí pé allegation tó fi kàn òun, owó yẹn òun ò kó ní àgbo? So nǹkan tí mo sọ ni wípé àwọn tá máa dá sọ̀rọ̀ náà, ẹ̀ka mọ̀ tá máa sọ.
07047 7064.
Èrò tí yín lẹ sọ. Èrò tí yín lẹ́sọ̀.
Bàbá, gbogbo ẹni tó bá pèsè orí ẹ̀rọ rédíò ó láǹfààní láti sọ èrò rẹ̀.
Ó lérò Ìròyìn pọ̀ tá a kà, kì í ṣe ntẹ́nìkan bá múlẹ̀ ló fẹ́ tako.
Ojú tó fi wò ó òun nìyẹn, ojú tẹ́yìn náà ó fi wò ó ọ̀tọ̀. Ẹ má dárúkọ ẹnìkankan pé ọ̀rọ̀ tẹ́ ẹnìkan sọ, ọ̀rọ̀ tẹ́ ẹnìkan sọ. Òfin ò fààyè gbà báwọn. 070477064, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yà Kẹ́ni láti Ayédè ní Ìbàràpá North Local Government.
À ń gbọ́ yín sà.
Mo kí ìròyìn, Ọlọ́run jẹ́ kẹ́mi ogun.
Àmín Ọlọ́run.
Ẹ là ṣe pẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Àmín àtẹ̀yìn náà.
Òní làkọ́kọ́ tí kọ́ mi kọ́kọ́ wọlé sí eré ètò yìí.
Ọ̀yá, ẹ ṣe pápápá, ìpè náà lágbè kẹ́yìn báyìí.
Ó yẹ bá a ṣe pápá, ẹ ṣeun. Inú wa dùn.
Ẹ lérí ọ̀rọ̀ Tambuwa ẹlẹ́rìí mi náà fẹ́ sọ sí.
Ọ̀yá, ẹ ṣe pápápá.
Ó yẹ máa sọ.
Kí Tambuwa ẹ púpọ̀ o. Kò kí ó kú ọmọ akin. Ọlọ́run ó jẹ́ kọ́lá ṣe pẹ́. Irú wọn là ń fẹ́ lérílẹ̀-èdè yìí. Tí ọkàn rẹ̀ balẹ̀ pé òun ò kówó yẹn jẹ. Tọ́ba kówó yẹn jẹ, ẹ̀mí rẹ̀, ẹ̀mí òun ni ó ṣe èkì. Yọ lọ, yóò ti sọ̀rẹ́ndà, yọ lọ sínú ẹgbẹ́ mi. So Ọlọ́run ní balẹ̀ iṣẹ́ rédíò yín jẹ́.
Àmín o.
Ẹ ṣé o.
Iṣẹ́ rédíò yín ò ní jóná.
Ẹ ṣé o.
Àmín o, ẹ ṣé o.
Dákẹ́ni láti Ìbàràpá náà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ẹ jẹ́ ká rọra sẹ́mi mu díẹ̀ ní kékeré. Gbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. À ń kí yín o, ẹ kú kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Gbogbo ìlú gọ̀gàn, ẹ̀kọ́ àmójúbọ̀sẹ̀ ìlera tá a ti fojú sọ́nà fún o. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy ló ń fẹ́ kí gbogbo wa wà lálàáfíà. Ẹ ti mọ̀ wá látọjọ́ tó ti pẹ́. Ilé iṣẹ́ tó ń ṣàjẹ́ bí ìdóògùn ìbílẹ̀ ni Marathon Extra Bitter tó gbàlúgbàgbòrò lásìkò yìí. Marathon ni mò ń sọ. Tó tóun tẹ́ bá fi lò ó ní sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara yín. Gbogbo ẹni tó láìsàn ẹ̀jẹ̀ ríru, ẹni tí ò lè sunrun àsùndọ́kàn, ẹ̀gbẹ́ orí tí ń fọ́ni, obìnrin tó ń rí nira lásìkò kọ àlejò, ọmọkùnrin tó fẹ́ dúró tó wakọ̀ délẹ̀ lérí lọ́dọ̀ olólùfẹ́. Marathon Extra Bitter ní gbogbo èèyàn gbẹlura. Ó yá níbi ọ̀sẹ̀ ìlera yìí o, láti mọ irú oògùn tẹ́ ò nílò pẹ̀lú owó péréte. Ọjọ́ 11 oṣù kẹjọ yìí la ó bẹ̀rẹ̀, August 11 títí di ọjọ́ 16 oṣù kẹjọ, August 16. Ìgàngàn Town Hall lọ́sẹ̀ ìlera yà ti máa wáyé. ₦3,000 láò fi ṣòwò káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín, táwọn fún yín ní Marathon Extra Bitter àti Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 àtowó tẹ́ fi rògùn ní kẹ́ ẹ mú dání o. Nọ́mbà yìí ni ẹ máa pè: 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìsàn ṣe é ṣayé o.
Àmì àṣẹ Èdùmàrè, àìsàn kò ní ṣe wá, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó kàn tí ó kàn wá, ṣùgbọ́n a gbọ́dọ̀ mójútó ìlera àti àlàáfíà ara wa, torí pé àlàáfíà ṣe kókó. Kò sóhun tá a fẹ́ ṣe tá a sọ yìí pé tàlàáfíà ṣí ọ̀ tàbí pé ti àlàáfíà báwo. Iléeṣẹ́ Khalifa Herbal Therapy, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò tòní láàárọ̀ yìí láti tún sọ púpọ̀ lọ́rọ̀ nípa nǹkan tí iléeṣẹ́ wọn ń ṣe àti bí kinní ọ̀hún bó ṣe dé dúró àti bó ṣe ń lọ. Ẹ káàárọ̀ o, aṣojú iléeṣẹ́ Khalifa Herbal Therapy.
Ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí ẹ̀ ń gbọ́ wa. A kí onílé, a kí àlejò.
Tolórí tẹlẹ́mù ìlú gbogbo apáta òun náà la lù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ káàárọ̀ àjíire bí.
Àdúpẹ́. Iléeṣẹ́ Khalifa Herbal Therapy, ọdún nìyí ẹ̀ ṣe àìmọ̀fólóko.
Bẹ́ẹ̀ ni.
Ọṣẹ ìlera, ọṣẹ ìlera tá à ń pariwo, wọ́n ní kò sí bí nǹkan bá ṣe lè pẹ́ tó, yóò padà wópin náà ní.
Gbogbo ohun tó bá ti ní bẹ̀rẹ̀
yóò lópin. A mọ̀ pé ọjọ́ Monday òun náà lẹ bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run, òní ni ó sì tẹnu
ní ó tẹnubodò pátápátá.
Láti ọjọ́ Monday sí àsìkò yìí, torí àwọn òyìnbó, ní tí òyìnbó fi ń jẹ́ òyìnbó ni pé wọ́n like assessment, wípé bó o ní àwọn nǹkan tí a ṣe, báwo ló ṣe ní impact lára àwọn èèyàn sí. Ó yẹ kẹ́ ẹ ti rí àwọn ẹ̀rí láti ọ̀dọ̀ àwọn èèyàn látọjọ́ Monday.
Yà, wọ́n ní bí preview bá wà, review náà gbọ́dọ̀ wà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìwọ̀nba oore ọ̀fẹ́ àtàyè tó fi gbà wá nílùú Gangan gẹ́gẹ́ bí iléeṣẹ́ kan gbòógì tí Ọlọ́run gbé kalẹ̀ nírú sáà tá a wà yìí láti máa wá ọ̀nà àlàáfíà, ọ̀nà àbáyọ sí oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ tàbí àrùn tó lè wà nínú àgọ́ ara ọmọ ènìyàn. Eléyìí tó jẹ́ iléeṣẹ́ Khalifa Herbal Therapy, látọjọ́ Monday gẹ́gẹ́ bí ẹ ṣe sọ láti wà nílùú Gàngán. Adúpẹ́ fọlọ́run torí wípé kò dojú tì wá, kò sì dojú tì gbogbo àwọn èèyàn náà àtàwọn tó ṣagbátẹrù wíwá sílùú Gàngán, pàápàá jùlọ kákí aṣáájú Najimdeen tí wọ́n ṣe agbátẹrù wíwà ń bẹ̀ wa ìyẹn nílùú Gàngán. Akí kábíyèsí wa náà, aṣígàngán tìlú Gàngán, a sì kí gbogbo àwọn olóyè pátápátá àti gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú, gbogbo wọn la lù lọ́gọ̀ọ́ ẹnu nítorí pé àtàwọn agbófinró, gbogbo wọn pátá ni wọ́n yọjú sí wa. In fact, ó jọ wá lójú torí pé ṣé mọ̀ àwọn nǹkan kan míì bẹ́ẹ̀ téèyàn ọmọ ṣe tí àwọn kan mọ̀ sọ pé kò jẹ́ nǹkan kan tàbí kí ni wọ́n ṣe ń bẹ̀. Tó bá mú àwọn olórí ìlú yọjú tó sì mú àwọn agbófinró wá, ó yẹ ká mọ̀ wípé nǹkan yẹn ṣe ó confam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé bá a ṣe rí ọmọdé la rí àgbàlagbà, bá a ṣe rọ́kùnrin la rí obìnrin. Ó tún wá jọ wá lójú pé àwọn ọ̀dọ́ náà, kódà wọ́n gbìyànjú nítorí wípé àwọn àlàyé tá à ń ṣe lórí ètò ó yé wọn, wọ́n sì tètè ń ṣe àmúlò rẹ̀ kó tó di wípé yóò búrẹ́kẹ́. A sì dúpẹ́ wípé bí wọ́n ṣe ń wá tí wọ́n ń padà, ara àwọn tó wá látọjọ́ Monday tí wọ́n mú àbọ̀ wá, àkànfẹ́ mọ́ dárúkọ.
Kò tiẹ̀ nílò.
A rí àwọn tó wá, in fact, flusher lásán lẹ́lòmíì lò, marathon flusher tó jó wá ń jọ́ kejì. Ààrẹ ni tó jẹ́ wípé ó ti sọ̀rọ̀ nípa pé ẹ̀gbẹ́ kan ó dàbí ẹni pé kò tiẹ̀ sí ẹ̀jẹ̀ ń bẹ̀ mọ́. Now lánàá irú wọn padà wá láti mọ wá sọ wípé tó báyìí lórí o, àwọn dúpẹ́ fún Ọlọ́run. Now etí iléeṣẹ́ Khalifa kan kọ̀ ni wípé ká máa ṣe packaging pé bóyá gbogbo ìgbà ká gbóhùn lẹ̀, ìyá alágbájá sọ̀rọ̀, ìyá làkàṣègbè sọ̀rọ̀. Wọ́n gbàgbọ́ wípé iṣẹ́ àwọn ni ó ròyìn àwọn lọ́dọ̀ ẹni tó bá lò ó.
kìí ṣe Tí àwọn kan bá jẹ́.
So torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tá a rí gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tá a rí ń bẹ̀ yẹn ni wípé àwọn tó ti ń lò tẹ́lẹ̀ wọ́n ń wọnú ilé lọ́lọ́ fa àwọn èèyàn wá pé ìwọ náà ká lọ. So ara wọn ti ń pe àwọn èèyàn wọn níbẹ̀ náà pé èmi ti wà ń bẹ̀ o, ìwọ náà máa bọ̀. Náà èyí dàbí èyí jẹ́ ẹ̀rí jẹ́ mi nṣó wípé tí wọ́n bá lò kó ṣiṣẹ́ lára wọn, Wọn ní pe ẹlòmíì.
Wọn ní pẹ́ ẹlòmíì.
So eléyìí jẹ́ ìdùnnú fún wa. Ara àwọn tó wá ń gbà tá a wà lókè òǹbí, ara àwọn tó wá ń gbà tá a wà ní Gànà, ara àwọn tó wá ń gbà tá a wà ní ìlú Ayétẹ̀. Now ọ̀kan lára àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa ó kàn rìn jáde, ó pàdé ìyá kan lára àwọn tó wá ní Ayétẹ̀. Ìyá yẹn dì mọ́ ló gbé sókè pé ẹsẹ Olúwa ṣéun, àwọn tó tọ́jú òun rèé. Now a nígbàgbọ́ wípé tá a bá ti ń ríru eléyìí, ó jẹ́ ìwúrí fún wa níléeṣẹ́ Khalifa Herbal Therapy. So kò dìgbà tá a bá ń sọ pé ọ̀ya ntí lágbájá sọ̀rọ̀, ntí làkàṣègbè sọ̀rọ̀, iṣẹ́ wa náà ni ọmọ ròyìn wa. So a dúpẹ́ fún eléyìí, a sì ń gbàgbọ́ wípé ẹ̀rí yìí ọmọ tẹ̀síwájú lára gbogbo àwọn èèyàn tó bá tó ṣe alábàápàdé gbòógì wa lẹ́nu ìgbà tá a wà nílùú Ìgàngàn yìí. Eléyìí náà la fi ń gba àwọn èèyàn níyànjú wípé náà kò dìgbà tí nǹkan bá dá wa gúnlẹ̀ ká tó ṣètọ́jú ara wa. Àwọn olóyìnbó ní prevention is better than cure, pé ká dènà àrùn ó sàn ju wípé ká máa tọ́jú àrùn lọ. Tó bá wọra tán kèé tètè jáde. Náà ẹnìkan náà pè mí láti ìlú wo nìyẹn, ìjẹ́ láti Adó Àwáyè kọ́ wípé àwọn nǹkan ṣùgbọ́n ó kù díẹ̀díẹ̀. Mo ní bàbá ń jọ kan náà kọ́ ló débẹ̀.
Àbí?
Á ríru rẹ̀ bẹ́ẹ̀ bí ení bí èjì bí ẹ̀ta tó jẹ́ wípé yóò mọ sẹ́kù, kò lè jẹ́ ìjọ kan Ní egbògi yóò kúrò ń bẹ̀, torí pé béèyàn bá gbòòrò ní ọmọ gbé gbòòrò, èèyàn tí ò gbòòrò yóò mọ gbé gbòòrò.
Ní ó lọ.
Ó túmọ̀ sí wípé kéèyàn ó tó lè gbòòrò, iṣẹ́ léèyàn ó ṣe Láti gbé gbòòrò náà.
láti gbé gbòòrò.
Fún ìdí eléyìí, gbogbo àwa tí a bá ti ń lò ó, tá a bá ń rí wípé ó kù síbì kan, ìdínú tá a fi ń fi fóònù nọ́mbà wa lẹ̀, àti pé àǹfààní wà fún n tá à ń pè ní àyẹ̀wò àtúnyẹ̀wò, check up, pé tí ẹ bá ti lò ó fúngbà kan, ẹ tún wá yẹ̀ wò níbo ló kù sí.
Ẹ wá tún yẹ̀ wò pé bo ló tún dé dúró.
Eléyìí ni ó máa ràn wá lọ́wọ́, and a sì ń sọ ní gbogbo ìgbà yìí pé kò sí àrùn kan tó kéré jù tí a ní egbòogi mẹ́ta tàbí mẹ́rin fún. So tí wọ́n bá fún yàn lọ́kàn, tí wọ́n bá rí pé bí ó ṣiṣẹ́ dérè, wọ́n wá ètò tún lágbára tó tún lóòrìn jù lọ láti tún fún ẹni yẹn láti lò. Ìdí náà rèé tá a fi sọ pé ẹ má jẹ́ ká dákẹ́, ibi ó bá kù sí, ẹ̀jẹ̀ á máa gbọ́, kò jẹ́ bó ṣe jẹ́.
Tó pẹ̀lú atótónu yín yìí látàárọ̀, ó ń sọ fún àwọn aráàlú wípé àwọn ènìyàn wọ́n tún jáde ní kẹ̀tíkẹ̀tí láti bá yín dòwò pọ̀ àti láti ra
Bẹ́ẹ̀ ni. In fact, àwọn ará abúlé ló tiẹ̀, àwọn ará tí wọ́n wà ní gbèríko, ká mọ̀ pé lábúlé mọ́, torí ìdìyẹn ti kúrò ní abúlé, ọ̀fẹ́gun ti kúrò lábúlé. Ká mọ̀ sọ wípé ẹlẹ́kọ̀ọ̀kan abúlé ni tá a rí wípé tí àwọn tí ó jẹ́ alákọ̀wé, tí in fact àwọn tó jẹ́ òṣìṣẹ́ ètò ìlera ìjọba wọ́n wá. So ó fi hàn wípé àwọn èèyàn mọ̀ tó mọ̀ tá à ń pè ní egbòogi ìbílẹ̀. A sì ti ń padà sí ààyè wa níbi táwọn bàbá wa fẹsẹ̀ wa lé nígbà nì, yàtọ̀ sí wípé ká kàn máa jẹ junks, àwọn oúnjẹ tí ó lè ṣe àkóbá fún àgọ́ ara.
Ara wa.
Now, tá a bá ń sọ wípé food supplement Ló pọ̀ jù.
Ìyẹn ló tiẹ̀ pọ̀ jù ń gbòòrò báyìí.
Tá a bá sọ̀rọ̀ food supplement, nǹkan kankan ní nǹkan ó dé bá lágọ̀ọ́ ara kó tó máa supplement rẹ̀. Tí ara ò bá dúró, kò sí ní tá a fẹ́ Kò lè ṣiṣẹ́.
Supplementation gan ò ní ṣiṣẹ́.
So ìdí náà rèé tá a fi ń gbà wá yànjú. A tún ń sọ pé ọ̀sẹ̀ ìlera yóò parí lónìí o.
Lónìí.
Òní.
Láago mélòó?
Aago 4 ìrọ̀lẹ́.
Torí pé ó ṣeé ṣe
Òbí márùn-ún lẹ pé ni.
Tòní yìí 4 ni, torí pé àwa náà padà lé.
Aago 4.
Aago 4 ìrọ̀lẹ́. So ẹni bá fẹ́ wá, kó tètè wá láàárọ̀ yìí. Aago 8 wọ́n ti wà ń bẹ̀ báyìí. In fact, 7:30 àwọn èèyàn wa ti ń débẹ̀. So a sì nígbà ìgbà míì náà ń bá àwọn èèyàn bẹ̀ ní o, ká mọ̀ borí Ọlọ́run mọ́ra. Àwọn míì ò ti dé tí wọ́n ti jókòó dè wá Tí wọ́n tún máa pè pé a ti dé o.
tí wọ́n ti dúró de àwọn akọ́ṣẹ́mọṣẹ́ yín.
Aago 8 la pè é, wọ́n ní àwọn fẹ́ lọ sóko, àwọn sì fẹ́ tètè yọjú sí ibí yìí.
Níbo lẹ wà? Ibẹ̀.
So àdúpẹ́ lọ́wọ́ ọdún àwọn èèyàn bẹ́ẹ̀ náà. So à ń gbà wọn náà níyànjú, tó bá yẹ kó ń gbọ́ wa fúngbà àkọ́kọ́, má wo rẹ̀ ràn, má dúró de ìgbà tí ó kì Ọlọ́run mọ́lẹ̀, kì í yá lọ o. Ọlọ́run ní dè wá mọ́lẹ̀.
Ìbéèrè kan tí mo wá fẹ́ béèrè, mo fẹ́ jẹ́ sáré jòyún mọ́. Ẹ rí i pé láti ìgbà tẹ́ ti wá látọjọ́ Monday, à ń rí bóyá bí ẹ̀kọ́ kan nítànà ọ̀rọ̀ mọ́ jẹun pẹ́ ó ní a sọ. Lónìí, mo fẹ́ jẹ́ kí a sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n èé sùn tó. Ṣé mọ̀ pé lómiì wà yóò lóhun òru oorun sùn. Àwọn nǹkan wo níléeṣẹ́ yín ń pe amọ̀, àti pé ìpalára wo ni àìsùn ló máa ń ṣe fara?
Àdúpẹ́. Ṣe é rí àìsùn, àwọn olóyìnbó wọ́n ń pè ní insomnia. Insomnia yìí kì í ṣàdédé wáyé. Now, àwọn nǹkan tí máa ń fà á nígbà tí ẹ̀jẹ̀ ò bá sùn, bóyá èèyàn ti ní blockage in the vessels, tó bá di wípé ntẹ̀yàn kó sáyà ọ̀pọ̀, ntẹ̀yàn kó sórí Ọpọlọ wà relieved.
Ó pọ̀. Ọpọlọ wà relieved.
Now, àwọn kan wà spiritually, wọ́n á ní wọn ò gbọ́dọ̀ paná sùn. Now, nínú
Ìmọ̀ ìjìnlẹ̀.
Ìmọ̀ ìjìnlẹ̀ now, kò yẹ kéèyàn máa fi iná sùn, torí wípé nígbà tí ojú bá ń rí rays of the light, reflections yẹn, wọ́n máa ń ṣe àkóbá fún nǹkan kan, àwọn
Reflection, Ọpọlọ.
Àwọn kankan nínú orí.
toxin kan nínú ọpọlọ.
Yóò máa jí lẹ́ẹ̀mẹ́wàá ni.
Èèyàn máa jí lẹ́ẹ̀mẹ́wàá. So tó bá sì ti di pé èèyàn jí lónìí, ó jí lọ́la, ó jí lọ́tànla, kí ni ó padà dà?
Yóò padà mọ́ra ni.
Yóò padà mọ́ra. So tó bá sì ti wá mọ́ra yẹn, ìmọ̀ ń lọ result sí Parkinson tàbí tremor tá à ń pè ní ẹ̀gbọ̀n rìrì. So a kàn ṣàdédé rí i pé òun gbọ̀n lọ́wọ́ tàbí òun gbọ̀n ní ẹsẹ̀.
Ẹsẹ̀.
Now, tó bá ti ń rí irú àwọn nǹkan wọ̀nyí, ó túmọ̀ sí wípé ó ti ń approach stroke nìyẹn. So kò yẹ kéèyàn má máa sùn. Téèyàn ò bá sùn, gbogbo oúnjẹ téèyàn jẹ náà ò ní ṣiṣẹ́ lára, béèyàn lóògùn kò ní ṣiṣẹ́ lára, torí pé ẹ̀jẹ̀ ní láti relax for another day work. So tí ẹ̀jẹ̀ ò bá wá sùn, ó túmọ̀ sí pé ọpọlọ ò sùn. Tọpọlọ ò bá sùn, gbogbo organs of the body ò sùn. Now, ó túmọ̀ sí pé 24 hours lèyẹn fi rotate àwọn nǹkan wọ̀nyí.
Ọba di aago.
Ó di aago nìyẹn. So tó bá sì ti ń rí bẹ́ẹ̀, àléébù náà ni ó padà dà nínú àgọ́ ara.
Yóò máa ṣe sára.
So gbogbo àwa tá a bá ní ìrírí àìróorun sùn, ẹ má jà dákẹ́ o, ẹ má jà dákẹ́ o.
Ẹ ṣeun.
Mo sì nígbàgbọ́ wípé ẹ lè lo Marathon Extra Bitters pẹ̀lú àwọn nǹkan kan.
nǹkan kan, bóyá bíi mílíìkì, bóyá bíi àdí ẹ̀yàn, bóyá bíi kéèyàn lò pẹ̀lú omi àgbọn, bóyá kéèyàn lò pẹ̀lú oyin, ọkọjá pé èèyàn ò ní sùn. Kéèyàn lò ordinarily, èèyàn máa sùn, torí wípé àwọn egbòogi tí ó ṣiṣẹ́ kéèyàn ó sùn
ó wà nú ẹ̀.
Ti wà ń bẹ̀. Abala tá a dé yìí, torí wípé tí Ọlọ́run bá rí ọ, jẹ́ kí èèyàn ní òrí ọ.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé Láti apá bí pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Láti apá ibi tí ẹgbẹ́ ọ̀sẹ̀ ìlera lọ, kárí àwọn tí wọ́n pè wá láti apá ibẹ̀ tàbí àwọn míì tí wọ́n ti lo nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Khalifa Herbal Therapy, àti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí: 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi sọ ọ̀rọ̀ nípa nǹkan tí à ń polówó yìí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ìyá fún Láyọ̀ láti là látẹ̀.
Náà à ń gbọ́ yín o.
Ẹ káàárọ̀. Láti dọ́tẹ̀ ti ìpè yìí ni mo ti ń pè sí ẹ̀ kí kò ń wọlé.
Ẹ má
Ẹ ti wá wọlé báyìí.
Tó ohun tí mo fẹ́ sọ ni wípé ẹjọ́ gbogbo bá ṣe ń gbọ́ yìí ó wà wá náà láti wá. Ṣùgbọ́n lọ́sọ̀rọ̀ owó ṣe díẹ̀. Mo wá ń béèrè wípé ṣé ẹ lè wáyè fáwa náà ní Èrúwà sílà látẹ̀kẹsẹ̀ ètò wa náà fún wa. Ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fẹ́ wá síbi kínní tí ò ságbára fún wọn láti wá, tí àárẹ̀ dẹ̀ wà lára wọn.
Ṣe rí màmá
lọ́dọ̀ wa lórí wà sílà látẹ̀ ń bí.
Lágbára Ọlọ́run, ṣe rí iléeṣẹ́ Khalifa Herbal Therapy, tẹ́ ẹ bá wo itinerary wa, a ti tò àwọn ìlú kalẹ̀. Èrúwà náà sì ń bẹ́nu àwọn tá a kàn sí lọ́dún yìí. A kàn sí Gbọ́ra náà, ṣùgbọ́n gbà bá ti Ẹ̀pẹ́ àti Ìjẹ̀bú dé, òun ni ìyẹn máa jẹ́. Ṣe ti gbọ́ mọ̀?
Hello.
Ó dà ìpọ́n ti kú òun bẹ́ẹ̀.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ètò. Láti ìlú Ẹ̀gẹ̀, sọ́lé òní sọ̀rọ̀ láti ìlú Ẹ̀gẹ̀.
Láti ìlú Gàngàn.
À ń gbọ́ yín o.
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́.
Yes sir.
Oògùn yẹn da, oògùn yẹn ṣiṣẹ́ gidi, torí èmi náà ṣẹlẹ̀ fún mọ́ mi. Ó sì ṣiṣẹ́ dáadáa.
Dà.
À ń tó ń bẹ lọ́wọ́ pé kí Ọlọ́run fún wọn lágbára àti okun tí wọ́n sọ lè máa ṣiṣẹ́.
Àmín o, ẹ ṣé o.
Dà.
Kí ló dé tẹ̀yìn ọ̀rà fúnra yín tó pé mọ̀mọ́ nìkan lẹ rà fún?
Bóyá àwọn wò pé màmá ló nílò ẹ̀.
Ìsápá àbọ̀ èmi náà lọ ọbẹ̀ lé níyì padà.
Ẹ lọ o, òní ní ó parí o.
Kẹ́yìn náà lọ rà fún ara yín.
O.
Bẹ́ẹ̀ni.
Ẹ rà fún ìyàwó yín náà o.
Ibi àbá ti ń sọdún múláwá, ọ̀rẹ́ ká sọdún Lásàmọ̀já ń bẹ̀.
Láti Lásàmọ̀já.
Bẹ́ẹ̀ ni, tí ẹ mọ̀ sọ yìí pé màmá àgbàlagbà nìkan àbí àwọn ọmọ kékeré náà, èyí táwọn ọmọdé náà lè lò ń bẹ.
lóòótọ́. Kò sí lẹ́yìn ẹni tó bá lóyún bí oṣù 3 sínú Lè lo Marathon Extra Bitters.
nìkan ni ò lè lò.
Ọ̀dà àfọmọdé, ọ̀dà àfàgbàlagbà, ọkùnrin àti obìnrin, kò sẹ́ni tí ò lè lò. Ṣùgbọ́n tó bá wà nírú inú ipò yẹn lọ́wọ́lọ́wọ́, kí wọ́n má lò ó. Á sì rí i pé oògùn òyìnbó náà wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pregnant woman.
Wọ́n mọ̀ sọ gbogbo ẹ̀ ló wà.
So
Hello. Hello.
Hello.
Ẹ ti wà ń bẹ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
A ní ìyàn tá a fẹ́ sọ ni pé ṣé wọn ò sí lè padà sókè wọn?
Orúkọ yín o.
Orúkọ mi nìyá Fọláṣètò.
Náà, à ń gbọ́ yín o.
Láti òkè ehò á padà sókè ehò kọ́dún yìí tó parí náà ní lágbára Ọlọ́run. Gbogbo ètò ti wà lẹ̀ fún ọdún yìí, lágbára Ọlọ́run á padà sókè ehò, torí pé ìsọwọ́ tí àwọn èèyàn fi ń pè wá lórí òkè ehò ó pọ̀, ṣùgbọ́n àwọn ìlú kan wà tá àti dé rárá tá a sì fẹ́ débẹ̀.
Tẹ́ ẹ sì fẹ́ débẹ̀.
A fẹ́ kí, torí pé to your doorstep òun náà ni Khalifa Herbal Therapy ló fẹ́ kí egbòogi yìí kó jẹ́.
Kó wà. Dà.
Gbogbo ìlú gbọ̀ngàn, ẹ̀kọ́ àmójúbọ̀sẹ̀ ìlera tá a ti fojú sọ́nà fún o. Àgbálẹ̀ iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ni Khalifa Herbal Therapy ló ń fẹ́ kí gbogbo wa wà lálàáfíà. Ẹ ti mọ̀ wá látọjọ́ tó ti pẹ́. Ilé iṣẹ́ tó ń ṣàjẹ́bí ìdóògùn ìbílẹ̀ ni Marathon Extra Bitter tó gbàlúgbàgbòrò lásìkò yìí. Marathon ni mò ń sọ. Tó tó ń tẹ́ bá fi lò ó ní sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara yín. Gbogbo ẹni tó láìsàn ẹ̀jẹ̀ ríru, ẹni tí ò lè sunrun àsùndọ́kàn, ẹ̀gbin orí tí ń fọ́ni, obìnrin tó ń rí nira lásìkò kọ àlejò, ọmọkùnrin tó fẹ́ dúró tó wakọ̀ délẹ̀ lérí lọ́dọ̀ olólùfẹ́. Marathon Extra Bitter ní gbogbo èèyàn gbẹlura. Ó yá níbi ọ̀sẹ̀ ìlera yìí o, láti mọ irú oògùn tẹ́ ò nílò pẹ̀lú owó péréte. Ọjọ́ 11 oṣù kẹjọ yìí la ó bẹ̀rẹ̀, August 11 títí di ọjọ́ 16 oṣù kẹjọ, August 16. Ìgàngàn Town Hall lọ́sẹ̀ ìlera yà ti máa wáyé. ₦3,000 láò fi ṣòwò káàdì. Inú ẹ̀ la ó ti ṣàyẹ̀wò fún yín, táwọn fún yín ní Marathon Extra Bitter àti Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 àtowó tẹ́ fi rògùn ní kẹ́ ẹ mú dání o. Nọ́mbà yìí ni ẹ máa pè: 09069234633. Khalifa Herbal Therapy ló pé àìsàn ṣe é ṣayé o.
Hello.
Hello.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àbúṣe o.
Yes.
Ọmọ ọba láti ìlú gangan ni o.
Ọmọọba, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rà sà.
À ń gbọ́ yín o.
Agbádùn oògùn yín yẹn. Agbádùn oògùn yín yẹn. Iléeṣẹ́ yín yóò sì máa tẹ̀síwájú.
Àmín. Ṣé ẹ ti rà, ẹ ti lò ó?
Ní ṣàṣetì o.
Ẹ ti lò ó dáadáa àbí?
Èyí tí ẹ ṣe yìí kò ní jáṣe wọn, ẹ tún lè wá lù gangan o.
Àmín, àmín.
Kábíyèsí ní ká kí yín.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ báwa náà kí kábíyèsí o, àmọ́ rírì wọn náà. Ẹ jẹ́ kí n tara sọ fún àwọn èèyàn wa nípa ọ̀rọ̀ àìróorun sùn tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣe rí lọ́wọ́ tá a wà yìí, ó yẹ ká mọ ọmọ tá a jẹ sùn. Àtàsìkò tá a jẹ, ó máa ń fà á.
Oúnjẹ náà máa ń fà á.
Tí oúnjẹ ò bá tètè digest nínú, ó ṣeé ṣe kéèyàn má rọrùn sùn láwọn ààyè kọ̀ọ̀kan. Nígbà míì téèyàn bá ti mọra rẹ̀, ká máa mumi àmujù ní towards late in the night, ó máa ń fà á, torí wípé èèyàn fẹ́ máa jí lọ tọ̀. Àgbàlagbà ọ̀sátún gbọ́dọ̀ máa tọ̀ ọ́ lé.
Ara.
Ẹ̀hẹ́n. So téèyàn bá fẹ́ máa dára ẹ̀ láàmú láti máa jí àjítúnjí àjítúnjí, eléyìí náà ní iléeṣẹ́ Khalifa fi ṣe gbòógì kí tá à ń pè ní DBRM àti marathon tonic. DBRM yìí ni ó regulate báwo ló ṣe lè tọ̀ sí àti ọ̀nà tí àyọ̀ gbà láti mú ọkọ̀ oróorun sùn. DBRM ó ń ṣiṣẹ́ yẹn dáadáa. Ṣẹ̀wárí tonic yẹn ní máa ń tú blood vessels. Blood tonic wa kì í ṣe wípé kó fẹ̀jẹ̀ kún ẹ̀jẹ̀ kọ́, á renew rẹ̀, á refurbish ẹ̀, á dẹ̀ tún á tún through àwọn passage tí ẹ̀jẹ̀ ń gbà So tó lè gbà.
Tó lè gbà.
Gbogbo àwọn tá a bá ní ìrírí pé a lè sùn, ẹ̀já wa marathon tonic àti DBRM ká máa lò, yóò ṣiṣẹ́ dáadáa.
Dà.
Hello.
Hello, sir.
Hello, ẹ káàárọ̀, ó kọ́ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ káàárọ̀ sir. Àfáà sí àtìlátàdó àwárí.
Náà, à ń gbọ́ yín o.
Abẹ́rẹ́ kéré ẹ̀rọ sir.
Ẹ káàárọ̀.
Ẹ pé tó ọwọ́ ilẹ̀ ìgbẹ̀tọ̀ yín o.
Àmín o.
Ẹ bá wa wí fàlàjì náà, àwa náà ń wá wọn ládùú àwáyé. Ọlọ́run ò ní gbàgbé wọn, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ adó àwáyé náà.
Ọ̀dà.
Gbogbo àwọn ìyá wa arúgbó, gbogbo wọn ọlọ́mọ gẹ́gẹ́, gbogbo erúkún ni wọ́n ń ṣe ń kíwò sí.
Ẹ̀yin náà lẹ́ ń fa orúnkún fún àwọn ìyàwó yín o, ṣe ń sọ bó ṣe jẹ́ bàbá.
Ẹ ṣáà wò.
Ọ̀pọ̀lọpọ̀ wa à ń fami ara ohun tá à ń mu. Ọkùnrin míì bá tó bá fami ara, tó bá wọlé lálẹ́, á tún kíyàwó ẹ̀ mọ́lẹ̀. Honestly, kò sírú obìnrin tí ò ní ní arthritis tó bá ti ń wọ age of 40 and above. So
Ń ṣẹlẹ̀ sọ́kùnrin náà lọ́dọ̀ọ́.
Yóò ṣẹlẹ̀. Iṣẹ́ tẹ̀yìn ń fira yín ṣe, ọ̀kadà gígùn, iṣẹ́ àgbẹ̀, bẹ̀rẹ̀ nàró, ṣe rí àwọn sẹ́wọ̀n yìí.
Gòkè mo lè sọ.
Gbogbo àwọn sẹ́wọ̀n yìí náà ní effect lára wa bọ́jú orí bá ti ń ga sí.
Bẹ́ẹ̀ni.
Obìnrin tí ò wá ṣiṣẹ́ pákáleke ńkọ́?
Tó sì ń pariwo ẹsẹ̀.
Obìnrin tí ò ṣiṣẹ́ pákáleke, ẹ kíyèsí ti ń jẹ. Ṣe rí, like I said the other time, àwọn junks, mo rí oúnjẹ fast food, mo sáré jẹ, mo rí eléyìí, mo sáré bù mu. Now, kò sí gbogbo àwọn nǹkan yẹn, àti wípé jíjáde wa láàárọ̀, jíjáde wa lọ́sàn-án gan lásán is something. Now, ọ̀pọ̀lọpọ̀ wa, virus tí à ń gbà sára, mo sọ lánàá pé ó níbi tí virus yìí ó lọ jókòó sí.
Tí ó lọ jókòó sí tiẹ̀.
Ibi ọba tẹ̀bà sí, tó bá ti ráàyè ń bẹ̀, wàhálà ti dé. So immunity ní sì kọ́kọ́ máa attack. So immunity yìí tí ó wà nínú white blood cells, tó bá ti attack rẹ̀ torí pé òun ti gbà mú, ìlà bẹ̀rẹ̀ sí ní máa feel gbogbo orú àwọn tí à ń feel yìí.
Ìgbà tí ò bá sí ẹni tó lè tí ó takò.
Tí ò sí tí ó takò, Tí ó lè jáde kó nbí tó wà. So ó di dandan kí èèyàn máa ní ìrírí rẹ̀. Then àrùn ara tá à ń sọ yìí, hereditary pọ̀ ń bẹ o.
Tó jẹ́ àjogúnbá.
Tó ti jẹ́ àjogúnbá o. Ọjà ni mo fi sọ pé kíyèsí ìyá rẹ, kíyèsí bàbá rẹ, worú ipò tí wọ́n wà, wo bí wọ́n ṣe ń lògbà lọ́wọ́lọ́wọ́.
Kí ló ṣe wọ́n?
Ó ṣe pàtàkì. Ìdí nìyẹn, má pe egun ẹ lé lónìí kó rò pé bẹ́ẹ̀ náà ni ọmọ lè lọ. Orí bàbá rẹ ti rìn yẹlẹ̀kú yẹlẹ̀kú, ọ̀sà mọ̀ pé nǹkan kan ló bá débẹ̀.
Wọ́n ní orí ẹ yẹlẹ̀kú,
Kí ni wọ́n tí ò ní fi ní rìn yẹlẹ̀kú yẹlẹ̀kú? So ẹja mójútó ni látọ̀dọ́ ni ẹja ti mójútó. Ẹ mọ̀jà dúró dàgbà 40 years. Àwọn olóyìnbó wọ́n ní a fool at 40 is fool forever. So ọjọ́ orí yẹn ń ga sí ni.
Forever.
Ọlọ́run ní dà wá láàmú.
Ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ kẹ́ tàn mọ́lẹ̀ sí dáadáa. Ẹni àwọn ọkùnrin ni wọ́n ń fà á tí àwọn ìyàwó wọn fi ń ní oríkún ríro. Tí wọ́n bá- Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n bá lọ sí òde àríyá tí wọ́n fàmì sára, tí wọ́n dé, ẹ̀hẹ́n, kí ni wàá ṣẹlẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀. Òde tí wọ́n lọ fàmì ara. Kò dára fún ọkùnrin kó ní ìbálòpọ̀ tó bá ti fàmì ara tán pẹ̀lú ìyàwó rẹ̀ immediately tàbí lọ́jọ́ yẹn, torí wípé oró alcohol tí ń bẹ́nu àgọ́ ara rẹ̀, 24 hours ni ó lò kó tó kú ò.
Obìnrin mi mú fúnra wọn.
Ẹni tí mú òun náà ń ṣe rẹ̀ ni, obìnrin tí mú náà ń ṣe ra rẹ̀ nítorí pé Tendency Pé kí
Obìnrin tó tún rà fún baálé rẹ̀ gẹ́ńkọ́?
Kò fẹ́ jẹ́ bá lè rí o jáde, ó wá ní bàbá ẹ máa ṣe fàájì nílé.
Iye wọ́n jọ máa rán.
Ọjọ́ wa ti ń lọ.
Nígbà wọn bá dé, wọ́n jọ máa rán.
Ọjọ́ wa
So fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti béèrè, nọ́mbà iléeṣẹ́ wa rèé, fún ọjọ́ iwájú ó lè má jóni: 09069 23 46 33.
69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
Tẹ́ bá ti pè wá, àlàyé yòówù tàbí ìbéèrè tẹ́ bá ní, ẹ pè wọ́n dá yín lóhùn. Ọlọ́run bá mi ò ní dẹni kọ̀ọ̀kan wa láàmú, àlàáfíà wa ò sì ní di fíafíà. Ẹ má gbàgbé, aago 4 ni ó parí nílùú Gàngàn lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ má ṣàfira o. Ọlọ́run bá mi kò ní fi sanra wa dè wá o. Ẹ kú kalẹ̀ o, a máa retí yín o.
Ṣe.
Ẹ ṣeun.
A ní ìrìjù báyìí lọ.
Ẹ wo, adúpẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbọ́ ìròyìn àjẹmọ́ná láti ìgbà tí a ti wà lórí àga èdè láti aago 7 kọ́hún.
Ṣeun. Ṣeun. 7 láti bẹ̀rẹ̀.
Láti aago 7 láti bẹ̀rẹ̀. Adúpẹ́. Ẹlòmíì láti aago 7 báyìí ni ó ti jókòó, kò sì ní dìde. A mọ rírì yín o. Kì í ṣe wípé nǹkan kan tàbí pé a gbowó fún yín, ṣùgbọ́n fún ìfẹ́ orílẹ̀-èdè wa àkọ́kọ́, fún ìfẹ́ ìpínlẹ̀ wa, fún ìfẹ́ agbègbè.